Mo kí gbogbo ẹni tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Ọlálékan Sálámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi á máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rìnrìn, ẹ jẹ́ ká sọ pa rìnrìn. Ògúnnágbòǹgbò ni Dr. Ọlálékan Sálámì tó bá di ọ̀rọ̀ à ń gbé àṣà Yorùbá lárugẹ. Èmi ni Ọlọ́run fi ṣe president fún ẹgbẹ́ Association of Africa Tradition and Culture, ẹgbẹ́ tá ti máa ń sọ̀rọ̀ nípa ewé àtegbò, tá ti ń kọ́ ara wa gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa bọ́n ṣe ń ṣe láyé àtijọ́. Kò sẹ́ni tí ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ tí mo dárúkọ yìí. Ibikíbi téèyàn bá wà, kò ní kankan ṣe pẹ̀lú ẹgbẹ́ náà. Ìwọ náà lè darapọ̀ lónìí. Láti darapọ̀, ẹ kàn sí Dr. Lékan Sálámì lórí WhatsApp nọ́mbà mi, 07087613061. Òní WhatsApp tuntun tí mò ń lò nísìn. Ní tí mo wá fẹ́ kọ́ wa nínú fídíò yìí, òun náà ni oògùn tí Yorùbá máa ń lò nígbà tí iná bá jó èèyàn. Oògùn yìí kò ní ewé nú, bẹ́ẹ̀ ni kò ní egbò nú, kò ní nǹkan kan nú, gbólóhùn lásán náà ni báwọn baba ńlá wa bọ́n ṣe ń ṣe láyé àtijọ́. Tíná bá jóyàn, ẹ̀ á fọwọ́ síbẹ̀, á sọ pé amọ́rìírí lórúkọ tí à ń pè ná, alàròrò ní orúkọ tá à ń pè ìwọ òṣùmàrè, òṣùká òríran lórúkọ tá à ń pè ìwọ igi ìdáná. Iná tó jó lágbájá kò gbọ́dọ̀ ró, kò gbọ́dọ̀ tá, kò gbẹ síbẹ̀ ni. Tá bá ti fọwọ́ lébẹ̀, á sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, oró iná náà á lọ, iná náà ojú egbò yẹn á gbẹ síbẹ̀ ni. Èmi kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kan là ń sọ. Èmi ò ní kó di babaláwo, bẹ́ẹ̀ sì ni mo ò ní kó fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó ń ṣe, mi ò ní o filẹ̀. Mi ò ní kó fi ẹ̀sìn mùsùlùmí náà tó ń ṣe, mi ò ní kó filẹ̀. Bákan náà, mi ò sọ pé dandan ẹ̀sìn ìbílẹ̀ ni kò ṣe. Ṣùgbọ́n èmi ń sọ nípa àwọn nǹkan táwọn baba ńlá wa tó ń lò láyé àtijọ́ tó dàbí pé ìgbà tiwọn ó tún sàn ju ìgbà tí àwa ta sọ pé ojú ti là yìí lọ. Ní táwọn baba wa ń lò fún oró náà nìyẹn. Ẹgbẹ́ tí mo wá sọ wípé a lè darapọ̀ mọ́ tèmi máa ń polówó, òun náà ni Association of Africa Tradition and Culture. Ní tá máa ń ṣe ń bẹ̀ ni pé a máa ń kọ́ra wa nípa ògùn ìbílẹ̀. Irú àwọn gbólóhùn báyìí oríṣiríṣi ẹ bá pàdé. Bá a ṣe ń lo ewé àtegbò ẹ bá pàdé. Kò wá sí ọ̀rọ̀ ẹ ọ̀nà méjì, ìlú kan ni mo wà, kò sínú ọ̀rọ̀ ẹgbẹ́ náà. Kò sẹ́ni tí ò lè darapọ̀. Bákan náà, àfáà lè darapọ̀, wòlíì lè darapọ̀, bíríkìlẹ́yà lè darapọ̀, péńtà lè darapọ̀, tó bá ṣà ti jẹ́ ọmọ Yorùbá. Láti lè darapọ̀, ẹ kàn sí mi ní WhatsApp nọ́mbà mi, 07087613061. Ire o.